Good morning, children.
Ẹ káàárọ̀, ẹ̀yin ọmọdé.
My name is Doris Obina.
Orúkọ mi ni Doris Obinna láti ẹ̀ka àwọn ọmọdé ní ìlú ìjọ ìgbàgbọ́ Àpọ́stélì ti àárín gbùngbùn àti ìwọ̀ oòrùn Áfíríkà, èyí tí olú ìjọ wa wà ní Anthony ní ìlú Èkó ní orílẹ̀-èdè Nàìjíríà. Orí ẹ̀kọ́ wa láàárọ̀ yìí ni ìfẹ́ Ọlọ́run.
From our Watch and Pray 69.
A máa kọ orin láti inú ìwé orin wa 69.
Jesus loves me. This
Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀.
For my Bible So.
Bíbélì ló sọ fún mi.
Little ones to belong.
Ẹ kí àwọn ọmọdé.
They are weak, but he is Yes, Jesus loves me.
Wọ́n wá sọ́dọ̀ rẹ̀. Ah, Jésù fẹ́ mi.
Yes, Jesus loves me.
Ah, Jésù fẹ́ mi.
Yes, Jesus loves me.
Ah, Jésù fẹ́ mi.
The Bible So.
Bíbélì ló sọ fún mi.
Jesus loves me. He who died Glory gate to
Jésù fẹ́ mi, ó kú fún mi. Láti ṣílẹ̀kùn ògo fún mi.
He will wash away my Let his little ones come Yes, Jesus loves me.
Yóò wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Jẹ́ kọ́mọ rẹ̀ wọlé. Ah, Jésù fẹ́ mi.
Yes, Jesus loves me.
Ah, Jésù fẹ́ mi.
Yes, Jesus loves me.
Ah, Jésù fẹ́ mi.
Bible tells me So.
Bíbélì sọ fún mi.
Jesus loves me. He will
Jésù fẹ́ mi, yóò wí pé
beside me all the
yóò máa rìn lọ́dọ̀ mi tí ojú ọ̀nà.
When suffering days are
Nígbà tí àkókò ewu bá kọjá,
to his home.
yóò mú mi lọ sí ilé lọ́dọ̀ rẹ̀.
Yes, Jesus loves me.
Ah, Jésù fẹ́ mi.
Yes, Jesus loves me.
Ah, Jésù fẹ́ mi.
Yes, Jesus loves me.
Ah, Jésù fẹ́ mi.
Bible
Bíbélì ló sọ fún mi.
So. The next song before prayer is from our Watch and Pray 172.
A ó tún kọ orin kan sí i láti inú ìwé orin wa, Jésù fẹ́ràn àwọn ọmọdé.
The little children. Jesus loves the little children.
Jésù fẹ́ àwa ọmọdé.
All the children of the
Gbogbo ọmọdé àgbáyé.
Red, brown, yellow, black, and
Pupa, dúdú àti funfun, wọ́n ṣọ̀wọ́n lé ojú rẹ̀.
Jesus loves the little
Jésù fẹ́ àwa ọmọdé àgbáyé.
world. Jesus loves the little children.
Jésù fẹ́ àwa ọmọdé.
All the
Gbogbo ọmọdé àgbáyé.
world. Red, brown, yellow, black and white.
Pupa, dúdú àti funfun.
They are
Wọ́n ṣọ̀wọ́n lé ojú rẹ̀.
Jesus loves the little children of the world.
Jésù fẹ́ àwọn ọmọdé àgbáyé.
Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Thank you this morning for your wonderful love upon our life.
Jésù, a dúpẹ́ láàárọ̀ yìí fún ìfẹ́ ìyanu yín nínú ayé wa, èyí tó mú ká wà láyé lónìí, tó mú ká rí gbogbo ohun mèremère mèrè tí ẹ ti pèsè fún àwọn òbí wa, tí ẹ ti pèsè fún àwa náà, tẹ́ tún mú wa, tẹ́ tún fún wa ní oore ọ̀fẹ́ láti wà láyé, láti wà láàyè. Jésù, gba ọpẹ́ wa.
Wonderful things you
A dúpẹ́ fún gbogbo nǹkan ìyanu tẹ́ ti ṣe fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Children, once again,
Ẹ̀yin ọmọdé, lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa láàárọ̀ yìí ni ìfẹ́ Ọlọ́run.
Memory verse is love one another.
Àkọ́sórí wa òun ni kí a fẹ́ràn ara wa, Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 23.
Recite it together after the count of two.
A máa kà á papọ̀ lẹ́yìn òǹkà méjì o. Ení, èjì, kí a fẹ́ràn ara wa, Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 23.
From First John chapter
Ibi kíkà wa wà ní Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 1 sí 6.
What
Ẹ wo irú ìfẹ́ tí Baba fi fẹ́ wa tí a fi ń pè wá ní ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ lé a sáà jẹ́. Nítorí èyí lé ayé kò ṣe mọ̀ wá, nítorí tí kò mọ̀ ọ́n.
Because it
Olùfẹ́, ọmọ Ọlọ́run lé àwa í ṣe nísinsìnyí.
Now are we the sons of God, and it does not yet
A kò sì tí ì fi hàn bí àwa ó ti rí. Àwa mọ̀ pé nígbà tí a bá fi hàn, a ó dàbí rẹ̀, nítorí àwa ó rí i àní bí òun ti rí.
3.
Ẹsẹ̀ kẹta, olúkúlùkù ẹni tí ó bá sì ní ìrètí yìí nínú rẹ̀ á wẹ ara rẹ̀ mọ́, àní bí òun ti mọ́.
4.
Ẹsẹ̀ kẹrin, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, ó ń rú òfin pẹ̀lú, nítorí ẹ̀ṣẹ̀ ní rírú òfin.
The law.
Ẹsẹ̀ karùn-ún, ẹ̀yin sì mọ̀ pé òun farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò, ẹ̀ṣẹ̀ kò sì sí nínú rẹ̀. Ẹsẹ̀ kẹfà, ẹnikẹ́ni tí ó bá gbé inú rẹ̀ kì í dẹ́ṣẹ̀, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ kò rí i, bẹ́ẹ̀ ni kò mọ̀ ọ́n.
Has not seen him, neither known him. Children, close your Bible and keep
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ á pa Bíbélì wa dé, ká gbé sí ẹ̀gbẹ́ wa o.
He made all these beautiful things.
Ọlọ́run dá gbogbo nǹkan mèremère fún wa. Ó dá atẹ́gùn fún wa tá à ń mí sínú, mí síta.
You breathe fresh air.
Nígbà tó bá jáde, wàá rí atẹ́gùn tútù, ó máa fẹ́ sí ẹ.
But there is one gift that God gave.
Ṣùgbọ́n ó ní ẹ̀bùn ńlá kan tí Ọlọ́run fún wa tó jẹ́ ẹ̀bùn tó tóbi jù. Ta ló lè sọ fún wa o? Ẹ̀bùn náà ni Jésù Kristi, ọmọ Ọlọ́run.
I know most of us know this verse. John 3 verse 16.
Ẹ̀yin ọmọdé, mo mọ̀ pé gbogbo wa la mọ ẹsẹ̀ Bíbélì tó sọ, Jòhánù orí 3 ẹsẹ̀ 16, tó sọ pé nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹ jẹ́ kí n bi yín léèrè o.
Only one pen,
Tó o bá ní kálámù ìkọ̀wé ẹyọ kan tó sì ń ṣe ìdánwò lọ́wọ́
and you are writing exam for you. And someone asks you, will you give?
tí ẹnìkan wá, ọ̀rẹ́ ẹ̀ kan wá dé tó wá ní, "Jọ̀ọ́, fún mi ní kálámù ìkọ̀wé ẹ̀," ṣé o máa lè fún?
So maybe you
O ò ní lè fún torí pé ò ń ṣe ìdánwò lọ́wọ́.
Beautiful biscuit.
Àbí o ní àkàrà òyìnbó kan tó dùn, ẹyọ kan ṣoṣo tí ìyá ẹ̀ fún ẹ nìyẹn. Ọ̀rẹ́ ẹ̀ wá ní kó fún un, kó jẹ́ kó ń jẹ.
Hungry.
Wàá sọ fún pé èmi náà, ebi ń pa mí, èmi ni mo fẹ́ jẹ, èmi ò lè fún ẹ. Ṣùgbọ́n Ọlọ́run ní ọmọ bíbí ẹyọ kan ṣoṣo. Nítorí ìfẹ́ tí Ọlọ́run ní sí wa, tó ní sí ọ, tó ní sí èmi, àti ìfẹ́ tí Ọlọ́run ní sí gbogbo ayé, ó fún wa ní Jésù Kristi.
If you look at the picture, children,
Tí a bá wo àwòrán tó wà lójú tánná, a máa rí i pé Jésù Kristi ó fẹ́ràn ọmọdé.
Loves you.
Ó fẹ́ràn ìwọ, ó fẹ́ràn èmi, ó fẹ́ràn gbogbo àwọn ọ̀rẹ́ wa.
Every child in the whole world, Jesus loves us.
Jésù fẹ́ràn gbogbo ọmọdé ní gbogbo àgbáyé.
To him, and he carried them.
Ó gbé wọn mọ́ra.
He takes care of us.
Ó ń ṣètọ́jú wa.
The love of God.
Ìfẹ́ Ọlọ́run ni.
This same Jesus,
Kì í ṣe yẹn nìkan o.
because of the love he
Jésù náà yìí, nítorí ìfẹ́ tó ní sí wa, lọ́jọ́ kan
he died.
Ó kú lórí igi àgbélébùú.
Before he died, beat him, slap him, so many painful
Kó tó kú, wọ́n nà án, wọ́n gbá létí, wọ́n tún tọ́ sí lára, wọ́n ṣe ìwọ̀sí oríṣiríṣi sí i. Ó tún gbé àgbélébùú tó wúwo. Àgbélébùú tó wúwo ni Jésù gbé.
Because he loved
Jésù tún wá kú fún wa lórí igi àgbélébùú torí pé ó fẹ́ràn wa.
They nailed him to the cross.
Oh, torí pé wọ́n ti kàn án mọ́ àgbélébùú ló jẹ́ kí Jésù kú o. Ó ti ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀ fún wa.
Away our sins.
Ẹ̀jẹ̀ Jésù tó ta sílẹ̀ yẹn, òun ló fi wẹ àwọn ẹ̀ṣẹ̀ wa nù kúrò. Ó ti kú fún wa lórí igi àgbélébùú.
Even put crown, the thorns on his head.
Wọ́n tún wá fi adé ẹ̀gún, wọ́n tún fi sí lórí.
Of you,
Torí tìrẹ, torí tèmi ni Jésù ṣe jìyà.
The love of God for us.
Ìfẹ́ Ọlọ́run fún wa nìyẹn.
So he even gave us parents to take care of.
Ọlọ́run tún wá fún wa láwọn òbí tí wọ́n ń tọ́jú wa, wọ́n ń pèsè fún wa. Nígbà tébi bá ń pa wá, wọ́n máa fún wa lóúnjẹ.
We are sick.
Bàbá wa àti ìyá wa, wọ́n máa gbàdúrà fún wa.
He gave us family.
Ọlọ́run fún wa ní mọ̀lẹ́bí tiwa.
Our father, our mummies and daddy.
Ìyá wa àti bàbá wa tó ń fún wa lóúnjẹ, wọ́n fún wa léso, wọ́n tọ́jú wa, wọ́n raṣọ fún wa. Ìfẹ́ Ọlọ́run ni.
God for all this.
Kí la lè fún Jésù fún gbogbo ẹ̀bùn tó ti fún wa yìí? Kí la lè fún Ọlọ́run? Jésù ní ẹ̀bùn tó lágbára jù, tó tóbi jù tí Ọlọ́run fún ayé.
How can you give God your heart?
Kí la lè fún Ọlọ́run? Òun náà ní ọkàn wa.
In your sin.
Báwo la ṣe lè fún Ọlọ́run ní ọkàn wa?
Nípa ká gbígbàdúrà, a máa gbàdúrà, a máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa pé Jésù, mo máa ń parọ́, mo máa ń jalè, mo máa ń ṣàìgbọràn, mo máa ń bínú, mo máa ń jàyàn lẹ́ẹ̀kan náà, ṣàwá dáríjì mí, ṣàwá dáríjì mí, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Nígbà tá a bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa tán, Jésù á wá mú ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lórí àgbélébùú, á fi wẹ ẹ̀ṣẹ̀ wa nù, ọkàn wa wá mọ́, á wá funfun, inú wa wá dùn. Láti ìṣẹ́jú náà, àwa bẹ̀rẹ̀ sí lè fẹ́ Ọlọ́run, a máa fẹ́ Ọlọ́run. Gbogbo wa tá a máa gbàdúrà láàárọ̀ yìí, tá a máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, Jésù máa fẹ́ jẹ́ ìwẹ̀ ẹ̀ṣẹ̀ wa nù, ó máa wẹ̀ ẹ̀ṣẹ̀ wa nù ní orúkọ Jésù.
Jesus' name.
Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn.
We have a song that goes after the lesson.
A ní orin kan tó bá ẹ̀kọ́ wa mu, òun náà ni pé fẹ́ràn aládùúgbò rẹ. Fẹ́ràn ọmọnìkejì rẹ. Àṣẹ Ọlọ́run ni, ó fira rẹ̀ ṣe àpẹẹrẹ ní fífẹ́ tó fẹ́ wa.
Love is thy neighbor, it is the Lord's command. He made himself an example by the way he loves us. Our lesson for next week is
Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ni
Faith Does.
ohun tí ìgbàgbọ́ lè ṣe.
And the text is taken from Hebrews chapter
Ibi kíkà wa ni a mú ní Hébérù orí 11 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 40.
Faith.
Àkọ́sórí wa ni bùsí ìgbàgbọ́ wa, ìrere ti Lúùkù orí 17 ẹsẹ̀ 5. Ẹ ṣé o fún àkókò yín.
Sunday at 8:30.
Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní agogo 8:30 láàárọ̀ fún àkókò ẹ̀kọ́ mìíràn.
Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Thank you, Jesus.
Jésù, ẹ ṣé o fún ìfẹ́ yín nínú ayé wa, pé ẹ tẹ̀ tún kú fún wa lórí igi àgbélébùú.
Because you love us so As we are
Jésù, àti dé láàárọ̀ yìí, bí a ti ń kúnlẹ̀ tá à ń gbàdúrà, tá à ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, Jésù, jọ̀ọ́ dáríjì wá. Jésù, wá ṣàánú fún wa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ wa nù, sọkàn wa di mímọ́ láúláúláú. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. So ibo ni Bible text yẹn?